Gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa tẹ́ ń darúkọ yẹn, àwọn kan wà lẹ́yìn fún wọn tó jẹ́ wípé títí di bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò yapa kúrò ní orí ètò bí orílẹ̀-èdè Yorùbá bó ṣe máa bọ́ sí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kò sí ohun tí ẹ lè ṣe láì ní agbára òṣèlú nínú, torí pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n fi so Nàìjíríà, wọ́n so Nàìjíríà pọ̀ nítorí ìdàgbàsókè ọmọ Yorùbá. Ìtumọ̀ Nàìjíríà tí máa ń sọ fún àwọn èèyàn ni pé tán bá béèrè lọ́wọ́ yín pé kí ni ìtumọ̀ Nàìjíríà, jìbìtì ni, kò sí nǹkan míì. So gbogbo olórí tá a ti ní ní Nàìjíríà, mi ò sọ Western Region o, ṣùgbọ́n nígbà tí Nàìjíríà ti wà tá a ti yan olórí, ẹ lọ wo àkọọ́lẹ̀ wọn, they are all jìbìtì people, fraudulent people ni wọ́n, because Nàìjíríà gangan, ìtumọ̀ Nàìjíríà gangan ni fraudulent gangan nìtumọ̀ ẹ̀, nítorí pé àwọn tí wọ́n kó Yorùbá, Ìgbò àti Haúsá pọ̀ ní 1914 nítorí kí wọ́n lè sọ bíu gbogbo ìmọ̀, agbára, òye Yorùbá. Ọ̀nà mẹ́ta ni wọ́n máa ń gbà ja ogun. Gbogbo ẹni tó dẹ̀ wà nínú Yorùbá Nation kò fẹ́ kí ogun ṣẹlẹ̀ ní Nàìjíríà ká tó pín.
Òótọ́.
A fẹ́ yọ àdá ká yọ̀bọ̀n torí orí ọmọ káàárọ̀ òjíire, orí wa pé ọ̀jọ̀gbọ́n ni wá nínú ayé lẹ́nìí. Tẹ́ ẹ bá kó gbogbo àgbáyé jọ, ẹ rí ọmọ Yorùbá nínú àwọn tí wọ́n ń darí ayé, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta. Ká tiẹ̀ tí wọ́n á ti sọ nínú sport, ká má ti sọ nínú economy, ká má ti sọ nínú science, ká má ti sọ nínú medicine, ká má ti sọ nínú entertainment. Níbo lẹ ti lè fẹ́ Yorùbá kù? Kò sí. Ṣùgbọ́n kinní kan tó dá mi lójú ni wípé, ṣé ẹ rí ọ̀nà kejì tí èèyàn fi máa ń ja ìjà òmìnira, wọ́n máa ń pè ní political power.
Political power.
agbára Òṣèlú.
Agbára òṣèlú.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni ogun ẹ̀sìn. A fẹ́ ja ogun, a fẹ́ ja ogun ẹ̀sìn, a fẹ́ ja ogun ìbọn, ṣùgbọ́n òṣèlú lè ṣe wá láǹfààní láti jẹ́ kí a lọ nítùbínùbí. Ṣé wá rí kinní kan tí mo fi ń dá gbogbo ọmọ káàárọ̀ òjíire lójú ni wípé ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀, torí àwọn tí wọ́n wà ní orí ètò Yorùbá Nation, bí orílẹ̀-èdè Yorùbá ṣe máa dúró, ẹ tí ìfẹ́ mọ orúkọ wọn débi tí ẹ tí ì gbọ́ rí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tá bá wà lórí field, tá fẹ́ gbá bọ́ọ̀lù, à ń rí referee, à rí àwọn players, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lẹ́ máa rí àwọn coach. Ṣùgbọ́n ẹni tó ń ṣiṣẹ́ football jù òun ni coach, torí pé òun ló máa train players bó ṣe máa gba. Gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa tẹ́ ń darúkọ yẹn, àwọn kan wà lẹ́yìn fún wọn tó jẹ́ wípé títí di bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò yapa kúrò ní orí ètò bí orílẹ̀-èdè Yorùbá bó ṣe máa bọ́ sí. Òun ni tẹ́nìkan bá ní ẹ̀yin wàhálà yìí ti pọ̀ jù, ẹ̀yin Nàìjíríà da, ẹ̀yin kìíní kan da, olórí là ní ẹ̀ lè lólórí. Kì í ṣèpè. Ètò tí wọ́n là á lẹ̀ fún Nàìjíríà kì í ṣe fún ìdàgbàsókè ẹ̀yin ọlọ́pọlọ pípé. Tí ọmọ wa bá kàwé, tó bá yẹ kó wúlò fún ìlú, Nàìjíríà ò fi ààyè wúlò fún ìlú sílẹ̀ fún tó o bá ti lè ṣòṣèlú.
Bàbá, ǹjẹ́ àwọn èèyàn sì lè papọ̀ bá a ṣe papọ̀ tẹ́lẹ̀ yẹn láti jàjàǹgbara Yorùbá Nation?
Ah, kábíyèsí Elédùmarè, máríwo lẹ rí.
Màríwo ni.
Máríwo lẹ rí, ẹ tí ì rí eégún. Eégún sì ń bọ̀.
Eégún sì ń bọ̀ lọ́nà.
Eégún ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, mi ì sọ àwọn ọmọ àlè Yorùbá o, àwọn ọmọ ọkọ Yorùbá.
Àwọn tó jẹ́ wípé Yorùbá ni èròǹgbà wọn ní àkọ́kọ́, ìfẹ́ Yorùbá ni wọ́n ní, ọ̀nà ìgbéga fún Yorùbá ni wọ́n ní, ọ̀nà àbáyọ fún Yorùbá ni wọ́n ní, ìdàgbàsókè ilẹ̀ káàárọ̀ òjíire ló jẹ wọ́n lógún, ìgbé ayé ìrọ̀rùn fún ọmọ Yorùbá òun ló jẹ wọ́n lógún. Àwọn yẹn là ń pè ní, la fi máa ń pè wọ́n ní think Yorùbá first nínú gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Mo wá fi ń sọ fún yín pé ẹ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, mo ní màríwo lẹ rí ẹ tí ì rí egúngún lórí ọ̀rọ̀ Yorùbá nation.
Lórí ọ̀rọ̀ Yorùbá, màríwo, mo rò pé màríwo ni a máa ń gbọ́ ni.
Rárá, kì í ṣe màríwo. Kò sí Tí a bá ń ṣe ọdún egúngún, mi ò rò pé mo rí ẹnìkan tó mú màrìwò.
Ẹ̀ẹ́n, ẹ bá wa là yẹn.
Tí ẹ mọ̀ nǹkan tá à ń pè ní màrìwò, òun ni ewé igi ọ̀pẹ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n màrìwò òun ló máa kọ́kọ́ síwájú kéégún tó jáde, bí àwọn atọ́kùn eégún.
Ẹ pé màríwo làwa ń pè màríwo.
Màrìwò ni wọ́n ń pè é nítorí àwọn àṣìlò èdè tí kò yé wa, tí a fi ń sọ fún wa wípé àfi kí Yorùbá nation ó dúró, ó dẹ̀ máa dúró pẹ̀lú àṣẹ lọ́dún Elédùmarè. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, nítorí pé àti bàbá wa Akíntóyè àti ìyá wa Onítìrí àti bàbá wa Ìgbòho Òòṣà.
Bánjí, bẹ́ẹ̀ ni. Onítìrí.
Ṣe rí, ẹ jẹ́ ká kí wọn, ká yìn wọ́n,
Ká lù wọ́n lọ́gọ ẹnu.
Ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ìtàn ó sọ bí oníkálukú bá ṣe ṣe tó bá di lọ́la. Ṣùgbọ́n kinní kan ni ó ba Àjàò jẹ́, apá rẹ̀ tó gùn ju itan lọ ni. Ṣe rí, àwa Yorùbá, Elédùmarè dá wa yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó wà ní inú ayé.
Elédùà dá wa yàtọ̀.
Ó dá ọmọ káàárọ̀ torí àwa ni ẹni àkọ́kọ́ dá.
Àkọ́dá.
Àwa ni ẹni àkọ́kọ́ dá, àwa gangan ni Elédù, àwa gangan ni ọmọ Olódù tó màrè, àwa gangan ni ọmọ Ọlọ́run. Elédùmarè tó dá wa, ó dá wa gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ ni. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo èròǹgbà àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ oòjíire láti lè tẹ̀wárì, Elédùmarè tún ń gbé wa ga ni. Bóyá nípa àṣà wa ni, bóyá nípa èdè wa ni. Ẹ wo ìgbà kan tí wọ́n máa sọ fún wa pé ká má sọ Yorùbá nígbà tá a wà níléèwé. Àìmọye rúlà.
Wọ́n á pè Vernacular.
Rúlà dẹ́yìn bá pe Yorùbá ní fanakula fún mi ní òní, níbi tí mo kéré dé yìí, ah, màá jẹ́ kó mọ̀ pé ọmọ ọkọ ni mí. So Ọlọ́run tó dá wa yẹn, ó wá fi ọgbọ́n, òye àti ìmọ̀, ó fi fún wa lọ́pọ̀lọpọ̀, nítorí pé tí ọ̀rọ̀ bá dojúrú, àwọn Yorùbá ní pé tígi bá rí lugi, tòkè ẹ̀ là á kọ́ ré. Àwọn Yorùbá ò sùn, wọn ò dẹ̀ paná èròǹgbà wọn láti jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá wá sí ìmúṣẹ. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ títí di àsìkò tí mo sọ fún yín, títí di èní àti títí di ọ̀la.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣùgbọ́n kinní kan tó yé mi dáadáa ni wípé gbogbo wa, ìyapa tó ṣẹlẹ̀ láàrin bàbá àti ìyá àti àwọn míì lórí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti àwọn tí ẹ dárúkọ, tí ẹ dárúkọ wọn, tí wọ́n gbé tí wọ́n gbé Yorùbá nation rù, ṣùgbọ́n nígbà tí òṣèlú dé tí wọ́n lọ.
Wọ́n yapa tó lọ ń ṣòṣèlú lọ. Olóṣèlú
Ṣe rí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ní ìmọ̀ àti òye, torí ẹ̀kọ́ òun ló gbẹ̀yìn. Tá a bá ní ìmọ̀, tá a bá ní òye, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa ó tètè yé wa. Ṣùgbọ́n tá a bá ní ẹ̀kọ́ tí a ní ìmọ̀, a lè rí òye fi lo ètò yẹn tí ó fi rọrùn, tí ó fi dáa.
Tí ó fi rọrùn.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ Yorùbá tí wọ́n kọ́ ẹ̀kọ́ tí wọ́n kọ́ ìmọ̀, òun ló fi dàbí ẹni pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá kò yé wọn àti ìdádúró, ìwúlò ìdádúró orílẹ̀-èdè Yorùbá. Àwa ń sọ kinní kan fún yín wípé kí wọ́n tó bí irú àwa yìí bá ṣe kéré tó yìí, Láti ìgbà tí wọ́n ti so Nàìjíríà papọ̀, àti pé kí wọ́n tó so Nàìjíríà papọ̀ ní àwọn òyìnbó àti àwọn Áráàbù ni wọ́n ti ń gbèrò àti tẹ Yorùbá rì. Kì í ṣe century tá a wà yìí rárá. Ọjọ́ ń bọ̀ ní Elédùmarè wí tí màá tún wá sí orí ètò yìí tí màá wá tú u. Ṣe rí tí a bá la ọ̀rọ̀ kó yéra wa, àtàwọn tó ń lọ ṣòṣèlú ni o, àtàwọn tí wọ́n láwọn ò ṣe Yorùbá Nation mọ́ ni o, ní ìrí ẹnìkan kan wọn bá wí, torí pé wọn ò sí nínú ẹni tí Elédùmarè máa lò fún ògo àti ìdìde orílẹ̀-èdè Yorùbá. Ṣé àwọn pé tá a bá lọ pa ọkà lóko, kì í ṣe gbogbo ẹ̀ náà la máa kó délé. Àwọn kan máa máa yọ dànù, àwọn máa yọ dànù, àwọn máa yọ dànù. So gbogbo àwọn yẹn, àwa kí wọn, àwa yìn wọ́n. Ibi tí ọgbọ́n inú wọn dé, òun ni wọ́n ṣe. Àdẹ̀báyànjà pé ó ṣe lọ ṣe òṣèlú, pàápàá jùlọ àwọn kan nínú àwa tí a jẹ́ Yorùbá Nation. Mò ń fi dá yín lójú wípé ó yé wa dáadáa ni mo fi ń sọ̀rọ̀ ìmọ̀ àti òye yàtọ̀ sí ẹ̀kọ́. Nígbà tí bàbá wa Odídẹrẹ́ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n dìde, àwọn kan ní kò yẹ kí Yorùbá support wọn, Yorùbá Nation kò yẹ kí wọ́n support wọn. Àwọn kan dúró pé tá bá fún wèrè lọ́kọ́, yóò roko sí ọ̀dọ̀ rẹ̀.
Yóò rò kó sọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n àwa tó yé, àwa tí ìmọ̀ yẹn yé wípé kò sí ohun tí ẹ lè ṣe láì ní agbára òṣèlú nínú, torí pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n fi so Nàìjíríà wọ́n so Nàìjíríà pọ̀ nítorí ìdàgbàsókè ọmọ Yorùbá. Ìtumọ̀ Nàìjíríà tí máa ń sọ fún àwọn èèyàn ni pé tí wọ́n bá béèrè lọ́wọ́ yín pé kí ni ìtumọ̀ Nàìjíríà, jìbìtì ni, kò sí nǹkan míì. So gbogbo olórí tá a ti ní ní Nàìjíríà, mi ò sọ Western Region o, ṣùgbọ́n nígbà tí Nàìjíríà ti wà tá a ti yan olórí, ẹ lọ wo àkọọ́lẹ̀ wọn, they are all jìbìtì people, fraudulent people ni wọ́n, because Nàìjíríà gangan, ìtumọ̀ Nàìjíríà gangan ni fraudulent gangan nìtumọ̀ ẹ̀, nítorí pé àwọn tí wọ́n kó Yorùbá, Ìgbò àti Haúsá pọ̀ ní 1914 nítorí kí wọ́n lè subdue gbogbo ìmọ̀, agbára, òye Yorùbá, òun ni. Òun ni tẹ́nìkan bá ní ẹ̀yin wàhálà yìí ti pọ̀ jù, ẹ̀yin Nàìjíríà da, ẹ̀yin kìíní kan da, olórí là ní ẹ̀ lè lólórí. Kì í ṣèpè. Ètò tí wọ́n là á lẹ̀ fún Nàìjíríà kì í ṣe fún ìdàgbàsókè ẹ̀yin ọlọ́pọlọ pípé. Tí ọmọ wa bá kàwé, tó bá yẹ kó wúlò fún ìlú, Nàìjíríà ò fi ààyè wúlò fún ìlú sílẹ̀ fún tó o bá ti lè ṣòṣèlú. Bóyá ńgbà tí wọ́n wà ní school, ẹ lọ wo criteria sí gbogbo àwọn tí wọ́n ń darí Nàìjíríà lénìí, ẹ lọ wo criminal involvement wọn. Bóyá ńgbà tó wà ní school, àwọn tí wọ́n ní ọpọlọ láti fi lè darí ìlú, ẹ lè rí wọn. La ṣe ń dúpẹ́ fún Elédùmarè sẹ́yìn pé gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́, gbogbo ayé lórí nǹkan tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe ìjọba. A dẹ̀ ní àfojúsùn wípé olóṣèlú ni tó mọ nǹkan tí wọ́n ń pè ní democracy. Òfin Nàìjíríà sì fààyè gbà wá láti lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, láti lọ sí ọ̀dọ̀ ààrẹ wípé tó àwa ọmọ Yorùbá o, a ṣetán, a fẹ́ kúrò nínú Nàìjíríà. Ìyẹn kì í ṣe ìjà, kì í ṣe ẹ̀ṣẹ̀. Under democracy òun láti lè rí ṣe, not under dictatorship. Now, ọmọ Yorùbá ni ààrẹ tuntun tó máa jẹ láìpẹ́ yìí. Bóyá àwa ọmọ Yorùbá ta wá ní a fẹ́ gba òmìnira tiwa o, tó bá ní kán pa wá, àwa gan ti ready. Tó bá ní kán tì wá mọ́lé, àwa gan ti dúró. Tó bá ní Yorùbá Nation ò ní ṣeé ṣe, à á sọ fún wọn pé, "Ah, bàbá, ó ti ṣeé ṣe." Ṣùgbọ́n à ń láti fọwọ́sowọ́pọ̀ nítorí pé Ara àwọn nǹkan tó fa ìyapa àwa ọmọ káàárọ̀ òjíire nínú Yorùbá Nation, ọ̀rọ̀ òṣèlú kún.
Ọ̀rọ̀ òṣèlú kún.
Ọ̀rọ̀ òṣèlú kún. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, ọ̀rọ̀ òṣèlú kún.
Òun náà ni a ti gbọ́ lẹ́nu bàbá wa Ọláyínká Adésínà, bàbá tí gbogbo yín mọ̀ sí ìlànà àti
Yorùbá àti àpérò ọmọ Yorùbá àti Orísun ọmọ Yorùbá.
àti Àwọn iṣẹ́ wọn, ẹ jẹ́ á kà á dáadáa káwọn èèyàn lè gbọ́.
Orísun Yorùbá tá a fi sọ ìtàn gbogbo orílẹ̀-èdè Yorùbá, apá kìíní, apá kejì.
Orísun Yorùbá
Ìbínú Odùduwà lápá kẹta tá a fi sọ ìtàn Ìlọrin àti Ìkàrẹ́.
Ìbínú Odùduwà.
Ìtàn Èkó òun ló ṣe ìkẹrin.
Ìtàn Èkó, ìtàn ìlú Èkó.
Lẹ́yìn rẹ̀ la ṣe Ọ̀kẹ̀rẹ̀, ìtàn ìlú Ṣakí. A ṣe Fábùnmi Òkè Ìmẹ̀sí, bí àwọn Èkìtì bí wọ́n ṣe yọra wọn kúrò ní abẹ́ ìmúnisìn Aláàfin ti ìlú Ọ̀yọ́, torí Aláàfin ìlú Ọ̀yọ́ òun ló ní àkóso gbogbo ilẹ̀ tí wọ́n ń pè ní Yorùbá.
Tán bá débẹ̀ wọ́n
Tá bá débẹ̀, tẹ́ bá ti débẹ̀ ẹ̀ rí. Lẹ́yìn ẹ̀ la wá ṣe ìlànà Yorùbá, èyí tí a fi kọ́ra wa ní ẹ̀kọ́ tí wọ́n ń pè ní Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ìyẹn ní apá kìíní. Apá kejì, ìmọ́lẹ̀ ńlá. A tún wá ṣe àpérò ọmọ Yorùbá, torí nígbà tí ètò ìjàngbara a fẹ́ kúrò ní Nàìjíríà tó bẹ̀rẹ̀, a wòye wípé kò yé àwọn ènìyàn ìdí tí a fi ń sọ pé a fẹ́ kúrò. A wá ṣe àlàyé afọ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ fún àwọn tó bá jẹ́ olóye, onímọ̀, ọ̀jọ̀gbọ́n pé kí wọ́n lọ wo àpérò ọmọ Yorùbá. Tí wọ́n bá wo àpérò ọmọ Yorùbá, tí apá kejì ẹ̀ bá tẹ̀lé, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè, gbogbo ọmọ Yorùbá nílé lóko máa rí i pé ó ti pọn dandan kí Yorùbá dá dúró, torí àwọn òyìnbó wọn ò fẹ́ kí Yorùbá ó gòkè àgbà.